Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yẹn. So that is you, Awopẹ̀tù. Ṣé wàá rí ìwọ Wùnmí? Nǹkan tó dá mi lójú 100% tí mo sure ni wípé Wùnmí ò lè lọ láì jẹ̀yà ẹ̀.
Àmì.
Sórí mo Liam tó sọ lọ́jọ́ sí, tó sọ wípé nǹkan tí mo ṣe sọ pé mi ò ní náwó ẹ̀jẹ̀, Hamzat Quadri jẹ́ kó gbọ́ bẹ̀ yẹn. Ó sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. Ìwọ Wùnmí ló sọ bẹ́ẹ̀. How on earth that abiyamọ tó bímọ tiẹ̀ máa fẹ́ kí ọmọ tóun bí gba ikú ẹ̀ kú, gba tí Mohbad ò gbà kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gbà kú Mohbad kú?
Kò ní ṣẹlẹ̀.
Ìwọ sọ wípé ikú
Ó ní láti you don't know if they have settled the matter between them, between the families. No, láíláí, mi ì ní kẹ́bí wọ́n dàrú o, bẹ́ẹ̀ bí eléyìí ti bàjẹ́ láíláí. Mi ì gbàdúrà kẹ́bí wọ́n dàrú o, ẹ̀kọ́ ẹbí yẹn ti bàjẹ́, ẹbí yẹn ti bàjẹ́ for life. But Mohbad ti dàárín wọn rú. Mohbad is fighting for himself. Ó ń jà fúnra ẹ̀. Ẹbí yẹn ti bàjẹ́. Bàbá ti sọ síta, bàbá ní mi ò mọ ọ̀rẹ́ mi mọ́, mi ò mọ tá mi mọ́, wọ́n ṣe ń kí mi náà ṣe ń yín mú. Ọlọ́run lókè ò máa rínú rẹ̀. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o, àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ ohun tó sọ pé mo ṣe tán tún. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wahab, Wahab, ẹ ti get ẹbí yẹn ti bàjẹ́. Tí wọ́n bá settle lónìí, fẹnu tú síta ládùúrú nǹkan tí ìyá Mohbad ti fẹnu tú síta. Ẹ dẹ̀ rí pé ìyá Mohbad àti bàbá Mohbad ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń wá. Nǹkan tí bàbá Mohbad ń wá kọ́ ni ìyá Mohbad ń wá. Ìyá Mohbad ń wá owó, bàbá Mohbad ń wá justice. Ṣe pé ó yàtọ̀ síra wọn? Bàbá Mohbad ń wá kó tó pọ̀ mọ́ títí ẹ̀, ìyẹn ń jà bẹ́ẹ̀. Ìyá Mohbad bó fẹ́ ra fíríjì méjì, tó máa ra freezer, tó máa ta pure water ló ń wá ń tiẹ̀.
Tó máa já ṣọ́ọ̀bù mẹ́ta pọ̀.
Tó máa já ṣọ́ọ̀bù mẹ́ta pọ̀, òun lòún wá bẹ́ẹ̀. Bàbá Mohbad ń wá kó tó pọ̀ ọmọ ẹ̀, ìyẹn wá kó tó pọ̀ ọmọ ẹ̀ ni. Ó yàtọ̀ síra wọn.
Ikú Liam ni Mohbad gbà kú. So mo dẹ̀ wá wò pé àwa ò àṣẹ a máa ṣe ògo ohun Liam.
Ẹgbẹ́ ọ̀kan tí Ṣadé wí mi báyìí, àṣé ó gbọ́ pé wọ́n sọ wípé ikú Wùmá, ikú Mohbad. So ìyá nǹkan tó fi mú Ṣadé tó gbọ́ ńgbà tí Wùnmí sọ̀rọ̀ yẹn, a jẹ́ pé bóyá ìyá Mohbad náà gbọ́ nìyẹn. So still yet náà wọn ò ronú
Kú ẹ̀kú gba tí Mohbad ò gbà kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gbà kú Mohbad lọ láì jẹ̀yà ẹ̀.
Ẹ bá gbọ́ ọ̀kan tó sọ bẹ́ẹ̀ pé Wùnmí sọ wípé ikú tó yẹ kí Mohbad, ikú tó yẹ kí Liam kú, ikú yẹn ni Mohbad lọ kú, wípé Mohbad gba kó Liam kú. So àṣẹwò náà gbọ́rọ̀ yẹn, àṣé wọ́n gbọ́. Kẹ́ máa wò, àṣé wọ́n gbọ́rọ̀ yẹn táwa rò pé bóyá wa nìkan la gbọ́, àṣé wọ́n gbọ́. Ẹ máa gbọ́.
Sórí mo Liam tó sọ lọ́jọ́ sí, tó sọ wípé nǹkan tí mo ṣe sọ pé mi ò ní náwó ẹ̀jẹ̀, Hamzat Quadri fẹ́ kó gbọ́ bẹ̀ yẹn. Ó sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. Ìwọ Wùnmí ló sọ bẹ́ẹ̀. How on earth that abiyamọ tó bímọ tiẹ̀ máa fẹ́ kí ọmọ tóun bí gba ikú ẹ̀ kú, gba tí Mohbad ò gbà kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gbà kú Mohbad kú? Ìwọ sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. So mo dẹ̀ wá wò pé àwa ò àṣẹ a máa ṣe ògo Liam ni a fẹ́ jókòó sí àbí I don't even.
Ìpè ṣògo Liam lẹ fẹ́ jókòó sí, ìpè ṣò Liam ti lógo ju gbogbo yín lọ lẹ́mìn. Ó ní ikú Liam ni Mohbad gbà kú. Ó ní ṣé ògo Liam la máa jókòó tì? Ògo Liam kọ́ lẹ máa jókòó tì. Ìgbà yìí láàárọ̀ Ògo Liam kan lẹ́ máa jókòó tì. Ògo tèmi ní kẹ́ wá jókòó tì. Máa gbé òpònú òpònú ayérádẹ ọlọ́pọlọ lílọ ó dòdí ó lo cream.
Ah, kí ló dé tí Wùnmí fi sọ pé ikú Liam ni Mohbad gbà kú? Ṣé Liam ti ní business tó ń ṣe ni àbí mi understand? Ah, oríṣiríṣi.
Mo ń gbọ́ yín. Òpònú ayérádà ọlọ́pọlọ líjọ́ ó lo cream títí kò dẹ̀wọ̀n lára ẹbí láti lọ̀rọ̀ bá wí. Ayé tì, ayé tì.
Sá sá.
Ẹ ká sọ máa.
Ẹ káàsán, ẹ káàsán sá. Ẹ kú ètò sá.
Wà ní.
Ẹ ra sá. Torí gbogbo ọ̀rọ̀ Mohbad, mo ń follow ẹ̀ láti ìjọ
Ẹ káàsán o gbogbo ilé.
Wọ live.
Ẹ ó dọ̀rọ̀, ẹ ó dọ̀rọ̀, ẹ já ṣe wọ́n bá wọn ẹ lọ.
Ọ̀rọ̀ pé ikú Liam ni Mohbad gbà kú yẹn, ó yẹ kán question Wùnmí o.
Mi ò mọ̀ Mi ò mọ̀ bóyá irú eléyìí ni Ṣadé ti sọ̀rọ̀. Mo gbọ́ lọ́dọ̀ wọn KH Radio, àwọn ọ̀dọ́ Hamzat láàárọ̀ yìí, tí wọ́n sọ pé Ṣadé sọ pé kí ló Wùnmí ti lọ gba passport fún ààrẹ àti ọmọ ìyẹn ní last year tí kìíní fún pé orúkọ kò sórúkọ
Ẹ inú bí ni. Inú bí ni.
Inú eléyìí náà ni.
Inú eléyìí Inú bí náà ni.
Orúkọ kìíní bẹ̀. Inú bí, ah, ok sir, mo ní kí n fún yín ní information yẹn ni.
Màá play débẹ̀. Lọ màá play débẹ̀.
Wípé tí ó yẹ kí wọ́n sọ fún ọkùnrin Yomi kó wádìí ẹ̀ sódà ká lè rí lò.
Alright, inú eléyìí náà ni.
Ok sir.
Alright ma.
Èmi náà wà lórí program pẹ̀lú yín.
Alright ma, alright ma. Inú bí náà ló ti sọ, ó wà wájú ẹ, mo gbọ́ bẹ́ẹ̀. Ẹ mò ń gbọ́ yín jàre, ayé tí ẹ má bínú. Ayé tí ẹ ọ̀ mute.
So rọra sà. Ohun tí mò ń sọ ni pé ṣé Liam ti ní business kan tó ń ṣe ni àbí contract kan tí ó máa fi gbakú Mohbad, tí Mohbad fi gbakú Liam?
Àbí.
Torí mi understand.
Pé bóyá àwọn ayákìlá fẹ́ pa Liam.
Liam tó kú, tó yẹ pé ọmọ 5 months ni, tí ò tí mọ nǹkan, bóyá òun wà láyé, bóyá òun wà lọ́run, ọmọ yẹn ò tí mọ̀, tó ó fi tí Liam, Mohbad fi ń gbakú ẹ̀kú. Mi understand. Torí Wùnmí yẹn, oríṣiríṣi irọ́ ló kún ẹnu ẹ̀. Ah, ọmọ yẹn, in fact, ayakìlà gidi ni, criminal ayé àtọ̀run lọmọ yẹn.
Ẹ já gbọ́ kiri ìtàn kẹ́ni kí á lè gbọ́ bẹ́ẹ̀.
You understand? That is why tí mo máa ń sọ fún ẹ pé mo ò lè bẹ náwó ẹ̀jẹ̀, torí pé wọ́n fẹnu ara ẹ sọ wípé ikú ọmọ tó gbé dání yẹn ni Mohbad gbà kú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti dìran fún ẹ, ó dègún, ó dèpè o.
Ah.
Tó bá ń tó time tí ọmọ ọwọ́ ẹ tiẹ̀ náà bá pé iye ọjọ́ Mohbad láyé, ọmọ tó gbé dání yẹn náà, ọmọ òun náà máa gbà kú ọmọ tiẹ̀ kú, so that wàá lè mọ ìrora lórí ọmọ. Ó lè escape gbogbo èpè táyé ń ṣẹ́ fún ẹ, tọkùnrin ń ṣẹ́ fún ẹ, tóbìnrin ń ṣẹ́ fún ẹ, tọmọdé ń ṣẹ́ fún ẹ, ó lè escape ẹ.
Àbí o. Wọ́n ló sọ bẹ́ẹ̀ o.
Mo wo Tẹ́ni ọmọ ológo ṣe ní ìjẹta ẹgbẹ́ àná tó ń sọ wípé o lérò lẹ́yìn, o léèyàn lẹ́yìn, o ní agbára, olówó.
Wàá gba petition.
Èmi sọ nínú ọkàn mi àti jáde fún ẹ wípé irọ́ ni, o léèyàn lẹ́yìn, o mọ̀yàn. Ìwọ léèyàn, ó kàn sí ń ṣe fàájì ara ẹ ni.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, àkókò ni ò tí ì tó tọ́jú ẹ̀san ẹ máa dé. Tó bá dé, wàá mọ̀ pé ò léèyàn, ò ní réèyàn, wàá pè èèyàn, wọn ò ní dá ẹ lóhùn, àfi tó o bá lọ́wọ́ nínú ikú Mohbad, àfi tó o bá búlì ẹ̀ rí, àfi tó o bá ṣe oògùn sí rí, àfi tó o bá ro èrò ibi sí rí. Tó o bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, máa retí ọjọ́ ìdájọ́ ẹ̀, tó ò ní lọ. Wùnmí, ò ní lọ. Mo dẹ̀ tún fẹ́ correct ẹ ní àwọn ọ̀rọ̀ kan. Ó sọ wípé ìyá wá bọ̀ta nígbà tí Awópẹ̀tù tó sọ wípé tó ń bú ìyá ọkọ, ó ní ẹ má bú ìyá ọkọ mi mọ́, ẹ má bú bàbá ọkọ mi mọ́. Má sọ pé kó má bú wọn mọ́ o, iṣẹ́ tó gbé fún ló ń jẹ́, ṣùgbọ́n má pe bàbá ọkọ ẹ ní bàbá ọkọ ẹ mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, máa sọ fún ẹ.
Ẹ̀hẹ́, ibẹ̀ ló dé yìí. Ìdí tó fi sọ bẹ́ẹ̀, Ó máa sọ fún pé kó má pe bàbá Mohbad ní bàbá. Èmi gan sáìsì yẹn. Wùnmí, má pe bàbá Mohbad ní bàbá ọkọ ẹ̀ mọ́, because wọn ò dáná ẹ, wọn ò tọrọ ọbẹ̀, wọn ò tọrọ gàrí dé family yín. Mi rò pé wọ́n tọrọ ẹ ní ṣùlọ́kà. Ìyàwó sàárà ni ẹ, ìyàwó palliative ni ẹ. Ìdí tí Ṣadé fi sọ bẹ́ẹ̀ sìn, ẹ máa gbọ́ o, ẹ̀yin ẹ máa gbọ́ o.
Ó rántí ní pé 2024 ní November Ó ti ṣe passport kan tí ò forúkọ ọkọ àbí bàbá ọkọ ẹ̀ sí.
November. 2004.
Ó ò fi sí náà fẹ́ gbé Liam fẹ́ lọ ni. Ó ò forúkọ Mohbad sẹ́yìn orúkọ Liam, bẹ́ẹ̀ ló ò forúkọ bàbá ọkọ ẹ̀ sí. Kí wá ló dé tó ń pè wọ́n ní bàbá ọkọ ẹ̀? 10 years ló ṣe tó fẹ́ fi travel, ó forúkọ bàbá ẹ̀ ló fi sínú passport yẹn. Kí ló dé tó wá ń pe bàbá ọkọ mi? Ẹ má bù wọn mọ́. Ó ní láti sọ bẹ́ẹ̀.
Ẹ bá ṣe àkìní, ẹ bá ṣe.
Ó sì kọ Mohbad láyé, ó ti yọ orúkọ ẹ̀ kúrò lẹ́yìn orúkọ ẹ̀. Tó bá fẹ́ proof nǹkan tí mo sọ, máa fún ẹ náà. Kí ló dé tó wá ń darí ẹ láàmú? Máa retí ọjọ́ ìdájọ́ àtọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tó mọ̀rọ̀ sọ kó máa wí, gbogbo ẹni tó gbọ́ tó mọ̀rọ̀ gbọ́ kó máa gbọ́. Àsìkò bá tó, ah, ah, ojú àṣebí àfihàn àrùn kedere. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ó ò ní lọ láì jìyà. Ó dá mi lójú gbangba gbangba gbangba, àfi tí kì bá ṣe èmi ni mo sọ̀rọ̀, àfi tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ dà wá pọ̀, àfi tí kì tó bá jẹ́ wípé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni wípé, ah, justice for Mohbad o, ẹ má wá justice for ọmọ yìí o, ẹ gbowó, àbí mo bá ẹ ná nínú owó ẹ, àbí mo gbà nínú owó tí ìyá ọkọ ẹ tẹ̀ ń gbà, àdàbí tí n bá gbà ń bẹ.
Àbẹ́ẹ̀
Tí ò bá rí bẹ́ẹ̀, wọn ìwọ àtọmọwọ́ ẹ ẹ ní lọ o.
Ó tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ Ó tiẹ̀ mọ̀ pé ìyá Mohbad ń gbowó.
Ẹ ní lọ torí ọmọ tiwa òun ni Mohbad, ọmọ tèmi ni, ò ní lọ. Bí ṣe máa jẹ́ nìyẹn.
Tọ́.
Olórí ẹbí, ẹ káàbọ̀. Ibì kan ló, ẹ káàsán gbogbo panelist, ibì kan ló interest mi nínú gbogbo ọ̀rọ̀. Ó ní àdàbí tó bá jẹ́ wípé mò ń bá yín ná nínú owó tí wà àti ìyá ọkọ ẹ gbà. Ah, ìyá Mohbad, ẹ̀yin àti Wùnmí jọ pín owó, àbí kí ni mo gbọ́ tí Ṣadé sọ yìí? Bọ̀dá Láti, àbí kí ni mo gbọ́ tó sọ yẹn?
Nǹkan tó sọ náà.
Àdàbí tí mo bá bá ẹ gbà nínú owó tí ìwọ àti ìyá ọkọ ẹ ń gbà. Ìyá Mohbad, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, ayé yín ti fọ́. So ẹ gbowó lórí òkú ọmọ yín wípé kọ́ máa wà justice. Àbúrò yín ló sọ bẹ́ẹ̀ báyìí o, àbúrò yín ló sọ bẹ́ẹ̀ báyìí o. Ṣadé ó ní àdàbí tóun bá bá wọn pín nínú owó tí Wùmí àti ìyá ọkọ ẹ ń gbà. So nǹkan tẹ́ fi ń da justice rú láti jọjọ́ èrè, nǹkan tẹ́ fi ń ní kàdúrà má sọ̀rọ̀ láti jọjọ́ èrè, dànsákì yín o, ẹ máa ṣe níṣó o. Àdúrà, ṣó lójú ṣó ń ríran, ṣó lójú ṣó ń ríran? Tí wọ́n bá padà mú wọn náà balẹ̀, ìyá Mohbad máa gbowó lórí ẹ̀. Owó ló matter sí ìyá Mohbad. Gbogbo eléyìí tó ń pariwo má sọ̀rọ̀ má sọ̀rọ̀, owó ló matter sí. Ó ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ yé mi ni. I mean it. Ẹ̀kúnṣẹ́.
Emergency.
Ẹ káàsán, bọ̀dá Láti.
Báwo ni jàre?
So Ṣadé tiẹ̀ mọ gbogbo eléyìí tẹ́lẹ̀ ló dákẹ́ ní kò sọ kankan.
Adé kan tí mo rí pé Fídíò rẹ̀ nìyẹn pé mi mọ̀ pé ó mọ̀, ó rí gbogbo eléyìí débi pé ó gbọ́ pé wọ́n ní ikú tó yẹ kí Liam kú òun ni Mohbad kú, ó tún mọ̀ yẹn.
Ni Mohbad kú. Ẹ̀, ó mọ gbogbo eléyìí, ṣùgbọ́n wọ́n lè tẹ̀lé Darosha wá sí coroner inquest kó wá parọ́ mọ́ bàbá ní inquest pé bàbá ló ní pé káwọn ẹ̀ bá mu Mohbad. Kò sì jáde láti jẹ́ ọjọ́ ẹ̀kọ́ wá sọ gbogbo eléyìí. Tó bá ṣe ń pé Yọ̀mí ọlá ń pé Yọ̀mí ààrẹ ṣe àdúrà nígbà yẹn ló fi ń fìbínú jáde ká sọ gbogbo eléyìí. Family rádaràda. Mo fẹ́ sọ sí family wọn jàre, kó sì wọn lọ.
Pọ́gà Fọ́gà Fọ́gà, wọ́n ní kẹ́ kó family yìí lọ. Ìyá Mohbad, family yìí ò ṣe é rí. Ẹbíkẹ́bí lẹbí yìí, ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Hello, bọ̀dà Láti.
Very stupid, very stupid family. Ṣé kìí ṣe the same Ṣadé náà ló jáde tó ní pé Wùmí tí ó fẹ́ sọ pé nǹkan tí bàbá Mohbad sọ tó nípa àwọn rí, ṣé irọ́ ni bàbá Mohbad pa mọ́ ẹ?
Òun náà ni the same person.
Ṣèbí èmi náà rí i tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi tí mo sì ń rò pé o sì ń nọ̀sọ̀ ọmọ ni títí di ìsìn, ṣó sì ń tẹnu mọ́rọ̀ yẹn, kò sọ mọ́.
Ẹ sọ̀rọ̀ Kádíjà mi.
Hello, bọ̀dà Láti, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́ sà. Nǹkan tèmi rí pẹ̀lú ọ̀rọ̀ Fọláṣadé ni pé ó dà yín pé Mohbad ló ń kó sínú ẹ̀ tó fi ń sọ̀rọ̀, because as at last week, 2 weeks ago, èpè ló ń ṣẹ́ for everybody tó wà in support of Wunmi and ìyá Mohbad and Àdúrà, but suddenly, as at yesterday, ó kàn change, ó bẹ̀rẹ̀ sí í tú àṣírí, ó bẹ̀rẹ̀ sí í tú gbogbo àṣírí. Since ó ti sọ pé kò fi orúkọ Alọ́ba sí orúkọ Liam, kàn ṣe findings lórí kinní yẹn. Tán bá ti ṣe findings, definitely Mohbad kọ́ ló ní Liam nìyẹn. Even gan KH Radio náà sọ lánàá, ó ní since náà ti forúkọ yẹn sí pé why tí bàbá ń dààmú páwọn fẹ́ ṣe DNA, pé kò ó ti jẹ́ kó yé wọn pé ọmọ òun ṣe ọmọ wọn nìyẹn. And secondly, ó ní òun ò bá wọn náwó ẹ̀jẹ̀. Owó ọmọ inú ilé ní Fọláṣadé, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Bàbá ní láti Ẹ máa gbọ́, bàbá ní láti dààmú lórí pé kán ṣe DNA test yẹn, torí pé láti tún orúkọ ọmọ yẹn ṣe. Ẹ kí wàhálà bàbá yẹn má jà sásán ní kẹ́ máa gbàdúrà because bàbá
Làwọn làwọn ò ní já sásán.
Ẹ̀hẹ́n, wàhálà yẹn ti pọ̀ jù. Wọ́n ní láti mọ ibi tọ́mọ yẹn belong officially, kì í pé ọmọ yẹn ti gba orúkọ kórúkọ, wọ́n ti pè lọ́mọ àlè. Báwo lọmọ yẹn ṣe fẹ́ prove ara ẹ̀ náà bí ò ṣe DNA test ló máa fi prove ara ẹ̀ láfi mọ ibi tó belong sí.
Bẹ́ẹ̀ ni, so láti fi ní legal document lọ́wọ́.
Ìjà tí bàbá ń jà yìí, ìjà tí bàbá ń jà lórí DNA test, ìjà Liam ni bàbá ń jà.
Bẹ́ẹ̀ ni.
Ìjà Liam ni.
Bẹ́ẹ̀ ni sà. So ká máa gbàdúrà kí Mohbad kó túbọ̀ máa kó sí Fọláṣadé nú gbogbo àṣírí tó bá kù, bọ́n ṣe pa, bọ́n ṣe kún, kọ́lọ́n jẹ́ kó lè máa tẹnu ẹ̀ jáde, kó lè máa tú. So that is my own submission for now.
Ẹ ṣé gan. Poga, can you unmute yourself? Deborah.
Kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ sà. Mo kí gbogbo panelists.
Kúrọ̀lẹ́, báwo ni?
Yes sir.
Hello, hold on fún mi one minute.
Láti ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir, ẹ rà sir. Mo send kínní yẹn sí yín lánàá. Ah, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ, bọ̀dá Láti. Kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá
Thank you for sharing me. Thank you for sharing this with me.
Kò tó yẹ sir. Ọ̀rọ̀ Ṣadé yẹn ẹ̀ kò ń ṣe fault ẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Mo máa padà sí nǹkan tá a sọ ní some weeks ago tí onílé sọ tí mo kọ́ pé mo support. Ṣadé sọ ọ̀rọ̀ kan ní ọjọ́ Monday kan ni àbí ọjọ́ wo ni wọ́n fi gbé àdúrà, no, Thursday, last week Thursday. Ó bọ́ àwọn èèyàn, ó ṣe. So ìgbà tó wá dọjọ́ Monday, ó tún wá ṣe fídíò kan. Nínú fídíò yẹn, ó ní pé báwo ló ṣe expect pé kí àdúrà sọ̀rọ̀ nígbà tí wọn ò fún àdúrà ní security. Ipe kínní ọ̀rọ̀ yẹn náà dẹ̀ ti jáde ńgbà kan rí ta ní pé wọ́n provide security fún àdúrà. Àdúrà máa sọ̀rọ̀. Ṣe understand? So ọ̀rọ̀ Ṣadé ń sìn, ẹ máa gbọ̀n gbà kan tán ní pé ìyá Mohbad lọ nà mọ́lé, wọ́n lọ threatening ẹ̀. A lot of them wọ́n threatening wọn, a lot of them wọ́n lè sọ̀rọ̀ because Ṣadé náà ti sọ pé owó tóun àti ìyọkọ ẹ̀ gbà. So nǹkan tí ìyá Mohbad bá fẹ́ ni Ṣadé máa ló máa bá fẹ́.
Ló bá bá fẹ́.
Ẹ dẹ̀ wò ó nísìn, ìgbà tí wọ́n gbé àdúrà lọ sí police station, tí ìyá àdúrà dúró ti àdúrà sí police station, ó ìgbà yẹn ní Ṣadé ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ yìí. Fídíò bíi tí Ṣadé ti ń sọ pé tó ti ń ṣe live níjọ́ Monday ẹ̀, mo ní mo lè send ẹ̀ sí yín. Ẹ máa gbọ́ tó ṣe sọ pé wọ́n expect kádùrà sọ̀rọ̀, kó lè sọ̀rọ̀ àfi tó bá yẹ pé wọ́n fún ní security tó ṣe. So gbogbo èyí tí wọ́n sì ń ṣe yìí, ó sì boil down to àwọn bàbá náà. Wọ́n try láti fa ọmọ àdúrà yẹn mọ́ra. Tó bá fà á mọ́ra, tó kúrò ní sàkání wọn, kò sí bí wọ́n ṣe fẹ́ ní complete hold lórí ẹ̀ mọ́. Ìgbà yẹn lọ́mọ yẹn máa sọ̀rọ̀. Ṣadé mọ nǹkan tó ń sọ o.
Ṣadé mọ nǹkan tó ń sọ, ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí nǹkan tí Ṣadé sọ lánàá yẹn lásán, ó ti fún wa ní justice tó máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Tó máa Follow ẹ up.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan. Thank you.
Yes sir.
Ìyá Deborah.
Ẹ mo kí gbogbo panelists, mo kí gbogbo àwọn commenters. Nǹkan tí èmi kàn mọ̀ ni pé ìgbà tí Àfòṣìṣadé mọ̀ pé tó mọ̀ òótọ́, tó wá jáde, tó wá ń vomit rubbish, tó wá jáde, tó wá ń gbé àwọn ọmọ ẹ̀ gégùn, tó ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè láì ṣe àwọn tó ń wá justice, kí ni ká pè yẹn? Ìgbà tó rí pé wọ́n tún ti tú àdúrà mú padà, tó rí pé ọ̀rọ̀ yìí no be play play, òun ló jẹ́ kó jáde tó ń kà bí tó ń ṣe bí àjẹ́, tó ṣe bí àjẹ́ tọwọ́ tẹ̀. Ìgbà tó rí pé wọ́n ti padà gbé àdúrà, tó rí pé ọ̀rọ̀ yìí kì í máa ṣe ọ̀rọ̀ eré, òun ló fi jáde wá ń ka ìkà tó ń kà yẹn, òun ló jẹ́ kó wá ń kà. If not, kò ní ka gbogbo ìkà tó ń kà yẹn, kò ní kà á. Ọ̀tọ̀ lọ́wọ́n á dá gbogbo wọn lẹ́jọ́, àwọn ẹbí kẹ́bí, ẹbí rádaràda.
Idex. God protection, how are you? God protection, ọmọ ìyá afá.
Bọ̀dá láti ìyá afá àwọn ṣẹ́ mọ̀ pé níjẹta ń bìbá yẹn ṣì sọ̀rọ̀ pé ìyá afá tí mo ní ẹ fi mọ̀mọ́ lẹ̀, wàhálà ẹ̀, ó tún jáde lánàá, ó tún lọ ń ṣépè bọ̀. Èmi mà kó dìgbà tẹ́sẹ̀ ẹ̀ bá kán kó tó balance, kó tó dẹ̀ lẹ́yìn.
Ṣáfìyọ níyà.
Àwọn ogun ọ̀run á bá mi discipline yẹn. Ṣé rí kan tẹ́mi fẹ́ sọ ni pé Fọláṣadé mọ̀ nǹkan tó ń sọ. Can you stop all this? Oya, leave here. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ayé yóò ní bàjẹ́. Fọláṣadé mọ̀ nǹkan tó ń sọ. Reason why tí mo ṣe ní ó mọ̀ nǹkan tó ń sọ ni pé ìlíbi ló jọ àtàlẹ́lẹ̀ báyìí. Ah. Hello, Fọláṣadé mọ̀ nǹkan tó ń sọ. Reason tí mo ṣe ní pé ó mọ̀ nǹkan tó ń sọ ni pé nígbà kan tí Fọláṣadé jáde, kò sí anybody tó lo jùjú fún Fọláṣadé. Ṣé mo ṣì ń sọ̀rọ̀ báyìí àbó ti Steve? Kò sí anybody tó lo jùjú fún Fọláṣadé, kò sí anybody tó dẹ̀ sọ̀rọ̀ Fọláṣadé láì dá, kò sẹ́ni tó sọ lẹ́yìn àdẹ̀ tọwọ́ bọ̀ àdẹ̀ bribe ẹ̀. Nígbà tí Fọláṣadé jáde tó sọ fún gbogbo Nigerians pé Wùmí, ṣó fẹ́ sọ fún wa pé o ò ráṣọ ẹ̀jẹ̀, pé aṣọ ẹ̀jẹ̀ táwọn rí ń gbà yẹn, pé báwo ló ṣe jẹ́? Ìgbà tó yá again, Fọláṣadé lòun ò rí nǹkan kan. Now wọ́n ní ìgbà tí wọ́n tún gbé àdúrà, Fọláṣadé fẹ́ jáde, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo àwọn tó ń wá real justice fún Mohbad. Ó tún yá again, Fọláṣadé tún padà tún jáde, ó tún ní wọ́n ṣe DNA, ó lóun ní evidence pé Liam ò kì í ṣe ọmọ Mohbad. Now Fọláṣadé, àwa ti gbà pé kinní bọ̀, ó máa ń lọ wájú, ó máa ń lọ ẹ̀yìn ni. Ọlọ́run ló mọ bọ́n ṣe train yín. Ẹ̀ lọ wájú lè ní, ẹ̀ padà sẹ́yìn láàárọ̀ ọ̀la, láì kìí ṣe mọ́tò mọ́mi Mohbad. Nǹkan tẹ̀mí á sọ fún Fọláṣadé ni pé tó o bá fẹ́ da Nàìjíríà láàmú mọ́, tó o fẹ́ kí gbogbo ẹ̀mí àwọn èèyàn kó gbé sókè, tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ nídìí ìdájọ́ òdodo fún ẹbí ẹ, torí Mohbad ní ìwàláyé Mohbad, Mohbad fún ẹ ní oúnjẹ, ó mu, ó jẹ́ ìlágùn Mohbad, ó jẹ́ ó dẹ̀ mu omi ẹ̀, ìlágùn ẹ wọnú ayé ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Fọláṣadé, ò nídìí pé kó máa sọ pé ó díẹ̀, kì í ṣe street truth or díẹ̀ la wà. Post evidence yẹn, káwọn bloggers gbé, kí Yomi gbé, kí everybody gbé, post ẹ̀ mọ́ra mọ́. Bó o ṣe sọ yẹn, fẹ̀rí gbáǹdì, kì í ṣe pé kó máa sọ pé kó máa truth ẹ, kó máa dá díẹ̀ àwa yẹn, torí ẹni ó máa ń lọ wájú, ó máa ń lọ ẹ̀yìn ni, bíi mọ́tò tán fi ṣe give away fún àǹtí ẹ̀ ìyá Mohbad. Post ẹ̀ kó jẹ́ kí everybody kọ́kàn wa kó balẹ̀. Àti pẹ́ lórí case yín, kì í ṣe ẹ̀yin nìkan lẹ wà nínú ayé. Case míì wà tó yẹ ká treat, àárí treat lórí ọ̀rọ̀ títí yín náà ni. Kò dẹ̀ sí anybody tó fà á, ẹ̀yin náà lẹ fà á, ẹ̀yin ìdílé méjèèjì, ẹ̀yin ìdílé mẹ́tẹ̀ẹ̀ta lẹ fa gbogbo ẹ̀, torí àwọn kan ti dúró, àti mọ̀ pé àwọn kan wà ní ìwà ìkà, àwọn kan dẹ̀ dúró fún real justice. Ìwọ tó tún jàjà tún ní big evidence tó tó yẹn, tó ní Liam pé kì í ṣe orúkọ Mohbad Alọ́ba ló wà nínú ẹ̀, ó ní ọ̀tọ̀ lórúkọ tán fi sí. We want the evidence out. Post ẹ̀ fún wa kó jẹ́ ká rí tí aṣọ ẹ̀jẹ̀ yẹn sì ń gbà tí gbogbo yín sọ I believe, but ìgbà tán padà post ẹ̀ á rí, òun la fi ń ṣe ẹ̀rí ìdánilójú till now pé aṣọ ẹ̀jẹ̀ tí ìwọ àti bàbá Mohbad ń sọ lọ́jọ́ yẹn, òun lélẹ́yìí. So therefore, my sister, ọ̀rẹ́ mi, mi ìbò ẹ àdẹ̀ ṣe nǹkan kan pẹ̀lú ẹ, bá wa post ẹ̀, ṣe another video kó fẹ̀rí yẹn gbáǹdì. O ṣé o, ire o.
Onílé.
Ọmọ láti ẹkú fẹsà. Ọ̀rọ̀ family yẹn ti sún èmi. Ọ̀tọ̀ ní pé mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo ní bẹ̀rẹ̀ orin mo fẹ́ fi kọ́ láàárọ̀ ìgbọ́dà láti. Ta ni mo ṣẹ̀, ta ló ń bínú, ẹ̀mí mímọ́ lù wọ́n pa. Ta ni mo ṣẹ̀, ta ló ń Kò sí nǹkan tó ṣe sà.
Àgbẹ̀ dáadáa, kí ló ṣe fóònù ẹ lónìí? Gbẹnu sí
Olórin lèmi fẹ́ kọ, ṣe tí ń gbọ́ báyìí?
Gbẹnu sí máìkì ẹ.
Ẹ tí ń gbọ́ báyìí sà? Ẹ tí ń gbọ́ báyìí sà?
Yẹ, mò ń gbọ́ ẹ.
Ok. Mo ní ẹbí wọn tiẹ̀ ti sún èmi, ọ̀dà láti wàláì, ẹbí yẹn ti sún èmi, ó ti sún èmi, even gbogbo nǹkan tá tiẹ̀ ń gbọ́ recently, gbogbo ẹ̀ ó ti sún èmi. Ṣùgbọ́n èmi fẹ́ kọ orin kan fún àwọn kan tí wọ́n ní wọ́n ń ṣe nǹkan kan, orin lèmi fẹ́ kọ. Ta ni mo ṣẹ̀, ta ló ń bínú, ẹ̀mí mímọ́ lù wọ́n pa. Ta ni mo ṣẹ̀, ta ló ń bínú, ẹ̀mí mímọ́ bá mi lù wọ́n pa. Tí mi ò ṣẹ̀ ẹ́ tó ń bínú, mi ò bá ẹ sọ nǹkan kan, mi ò bú ẹ, mi ò rò ẹ, ó dẹ̀ ń bínú, ẹ̀mí mímọ́ ló máa padà fọ́ ojú ẹ méjèèjì fún mi. Ẹ̀mí mímọ́ á bá mi yọ ojú ẹ, ẹyẹ àkà á bá mi fún ẹyẹ àkàlàmàgbò, wọn á gbé lọ sóde ọ̀run. Lágbára Ọlọ́run, bó ṣe rí nìyẹn. Táàbà tí nǹkan tó bá ti mú mi tí mi ì bú ẹ, tí mi ì ṣẹ́, tó wá ń rojọ́ mi kiri àbó ń ṣépè fún mi, ẹ̀mí mímọ́ á bá mi pa ẹ́ dànù, á pa ẹ́. Orin kan tó ń rìn mí sí inú yẹn, mo kó sínú orin yẹn láàárọ̀ yìí, mo kó sínú májẹ̀mú orin yẹn. Agbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Àmì lórúkọ Ọlọ́run. Ẹ ṣé sà.
Ìwọ tó ní ṣọ́ọ̀bù yẹn, àṣẹ ọ̀run gùn o, àṣẹ ọ̀run gùn fún ẹ o.
Ẹ ṣáà má bínú. Bíìrì ni ò máa block yín o. Ọ̀rọ̀ tó ń dùnyàn lẹ fi ń rẹ́rìn.
Bára tí mi ò máa rẹ́rìn-ín àbí láìkí ọ rárá.
Ìgbà tó dẹ̀ ní kí onílé ìgbà tó dẹ̀ ní kí Mr.
Mo kàn ń gígùn ni, mò ń gígùn, mi ò rẹ́rìn-ín.
Onílé give submission báyìí, tó dẹ̀ jẹ́ pé àdúrà ni wọ́n gbà, ṣe bá wọn fàṣẹ sí.
Ọlọ́run máa fi fojú àwọn tó pa á fún hàn síta.
Àwọn tó
Sister Debbie, ẹ ṣe pẹ̀lú àṣẹ tẹ bá mi fi sí o, but in fact, mo fẹ́ lọ competition. Mọ̀mí bírì ni ẹ̀rín lẹ́rìn yẹn, mo fẹ́ competition.